Ruby! Ruby Lashi!
Ó yẹ làpàlà sórí sàmbà.
Bàbá
Agége wa o, ọmọ náà wíkẹ́ẹ̀tì làǹbà. Kí náà ń sọ? Eh, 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 ló bá tán.
Ruby Lashi! Ọba ọmọdé Afọkẹ́ Agége principal.
Kọ́mi principal èmèrè ọmọ tó fọṣẹ dúdú fọyín òríjìnà àbàmì ọmọ.
Ó ti pẹlẹgbẹ pẹlẹgbẹ pẹlẹgbẹ.
Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Àwọn ọmọ gbòòrò tó bá gbá ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé. Àwọn ọmọ àzóńtó tó bá ra ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé.
Nasu.
Rógórógó máa ṣìnà, ẹ wò ìyàwó lé tó ń ṣe ṣìnà. Ìyàwó lé nìbàdàn lolóṣó láyé tòrò. Bàbá ń sọ́fà lábúlé, ìyá ń jìyà lábúlé. Ọmọ ń gbádùn nígboro, ó ń gbé Uber nígboro, ó ṣe sádìsádì nígboro. Ìbá àwọn ọmọ ayọ̀bọ̀ tó ń jẹ́ṣẹ́ ọmọ tó ń ya yòófo. Kọ́mi principal èmèrè ọmọ tó ń fọṣẹ dúdú fọyín òríjìnà àbàmì ọmọ. Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Àwọn ọmọ gbòòrò tó bá gbá ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé. Àwọn ọmọ àzóńtó tó bá ra ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé.
Ruby. Àwọn ọmọ Instagram wọ́n cute, wọ́n bad, wọ́n yash, wọ́n big, wọ́n rash, wọ́n bass. Wos amáfokó já pátá onígboro sí ẹ̀kúkú wọ pátá bá pẹ̀. Wọ́n máa scraba yìí inú pẹ̀rọ̀ lágége wọ́n ń tọ̀tọ̀ rí. Abẹ́ àwọn fabẹ́ gba glory ẹ̀yà fún síwájú kẹgbọ̀nà gbòbì. Èèyàn tún bá lámbà. Ṣé ìwọ ló fún wọn báńgà? Ó yẹ tó wọn láǹgà. Wọ́n ní sí ìgbẹ́nu kún wọn báńgà. Agége principal jẹ́ kó pa wá sílé kó má pa wá síta. Bá bẹ̀.
Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Àwọn ọmọ gbòòrò tó bá gbá ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé. Àwọn ọmọ àzóńtó tó bá ra ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé yé, ẹ ṣàánú ajé.
Rubilashi Agége principal bàbá ẹ̀ mọ̀ra fún ọ̀sẹ̀. Àwọn ọmọ ìyá kò máa rè dí àkúbẹ̀ bàbá. Ó ti yẹ orí sẹ́kọ̀rọ̀ bush. Ó yẹ sẹ̀ straight sir abẹ́.
NigerHit.com.
Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Ìbàdí ọmọ yẹn àkúbè ní, àkúbè ní, tó bá gbá ẹ mú wá kígbe ní, wá kígbe ní. Àwọn ọmọ gbòòrò tó bá gbá ẹ mú onídélé sọ, wá kígbe ẹ ṣàánú ajé.